بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم التلاك. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmáà, ọba tí mú wa lọ tí mú wa bọ̀, ọba tó tún wù nínú ọlá rẹ̀ tó tún kádàrá máa bẹ̀láyé bẹ̀láyé tí a tún láǹfààní àti kalẹ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo bí yòówù tí a wà ní àgbáríjọ ayé. Ẹ jẹ́ a jọ dúpẹ́. A dúpẹ́ fún Olúwa ọba tó pẹ́ yẹ. A dúpẹ́ fún Olúwa ọba tó pẹ́ yẹ, tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà kó má ṣe wá lọ́nà láéláé. Ọlọ́run má sọ wá nù lẹ́yìn ìmọ̀nà wa. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ọba mi fi sáná sí gbogbo ayé, bàbá Fatima. Ọlọ́run ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá wá síbẹ̀ fánàbí. Mo wá kí wa ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé. Mo kí tó lórí tẹlẹ́mù wa, mo kẹ́yìn àlùfáà wa látòkè dókè. Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ fún gbogbo àwọn bàbá àlùbáríkà, àwọn ìyá àlùbáríkà tí wọ́n ti ń lọ iwájú tí wọ́n dojúkọ. Ọlọ́run jọ́da ìtàn fílẹ̀, Ọlọ́run má bàjẹ́ débi ọ̀nà tí kó wá wá gbàtà fi lóko lọ́run. Ọlọ́run bá wa pàkọ́ kẹ́ fi wọ́n bọ̀ ṣe sàárè wọn ní àbàtà àlìjánà. Gbogbo àwọn ìyá akéwú lọ́dẹ̀dẹ̀ àwọn àfáà wa tí wọ́n ti ń lọ, Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn. Gbogbo àwọn tí wọ́n wá rólé àtàwọn tó kù láwọn ọ̀dẹ̀dẹ̀ yìí, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́yìn mi gígùn àti àlàáfíà, jẹ́ káwa náà látúbọ̀ tán rí. Mo kí gbogbo ẹ̀yin àlùfáà wa tẹ́ ń gba orí ètò wa Sunna TV Yorùbá, tẹ́ ń fọ̀rọ̀ lọ́nbọ̀ wa, tẹ́ ń fún wa ń dánilẹ́kọ̀ọ́, tẹ́ ń pa wá lákìyèsí. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa ad-Doktor, bàbá wa Alhaji Abdulrahim Shitu Thani, akíyín púpọ̀. Ọlọ́run bá wa kíyín. Ẹ bá wa kí dókítà àgbà, bàbá wa ad-Doktor Abdulhamid Shitu Thani Àlàó, ẹ bá wa kí wọn. Ilé ẹ̀kọ́ náà ò ní dàrú. Bẹ́ẹ̀ la kí wọn ní Ansarul Islam.
Wọn ò gbàgbé láti kẹ́yìn Zùmúrà náà. Mo kí wá pé a kú etí ìgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni wọn ò gbàgbé láti kí àwọn ọmọ bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé bàbá wa olóògbé Alhaji Muhammad Saifuddin Zakariya ohun àríkọ́ṣe súpà kẹlẹ́lẹ́ lájàṣẹ́ lọ dájàrá. Ọlọ́run jẹ́ kí á mọ̀ ó dáa fún wọn. Àwọn ọmọ tí wọ́n wá gbéṣẹ́ yìí lọ́wọ́, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Iṣẹ́ ìṣẹ́yìn Ọlọ́run fi àlùbáríkà sí, àṣetáni kò ní rí yín mú, kò ní rá wa náà mú. Ẹ̀yin àlùfáà wa, mo bẹ̀ lọ́wọ́n ọba fún yín. Ojú ẹ̀fín wo tíra ò ní fọ́, bẹ́ẹ̀ làhán náà ò ní lọ. Ọpọlọ tẹ́ ń dè sí tẹ́ fi ń wáwé fún wa kò ní dorí kodò, bó ti wù kí máa yín ọ̀pọ̀ tó tàwọn ọmọ ojú tí yín lọ lójú ẹ̀mí. Bẹ́ẹ̀ náà ni mo bẹ̀ lọ́wọ́n fáwọn ẹnjìníà, àwọn amójú ẹ̀rọ wa ní àyìn. Ilé àtọ̀nà yín ò ní dàrú, àkàndò ní mú yín lọ́wọ́, àlọ́ àbọ̀ tí yín náà máa dá. Àwàjọ bámbi ó ti lérè lọ́jọ́ àlùkìyámà. La hawla wala quwwata illa billahil aliyyil azim. Tó gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà tẹ́ ń wo mi bẹ̀ wọn, ojú tẹ́ fi ń wo Sunna TV bẹ̀ wọn ò ní fọ́. Gbogbo ẹ̀yin àlùbáríkà, gbogbo ẹ̀yin àǹtí wa, ẹ̀yin brothers wa nínú Islam tàjọ ń wo Sunna TV Yorùbá ń bẹ̀ wọn ní gbogbo bí yóò tiẹ̀ wà ní àgbáríjọ ayé, ojú tẹ́ fi ń wo Sunna TV ní ojú náà ò ní fọ́. Ọlọ́run ní jẹ́ káwa náà tẹnugbó lọ ní àyín, àbọ̀ Ọlọ́run yóò máa dájú lórí ikó wa wa. Ẹ káàbọ̀ sí abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ètò àmà ní al-adhkaru an-nabawiyya. Ó ti yé? Naam. Ìbéèrè pọ̀ lórí pé mo fún adhkar kan tí ó kọ Ọlọ́run tó tóbi jù lọ ńbẹ̀ńbẹ̀, ó fara sí síbẹ̀ bíi mẹ́ta ni wọ́n tún mú wá lọ́jọ́ tòní. Ẹ bá ń farabalẹ̀ gbọ́ dáadáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ fún wa wípé orúkọ Ọlọ́run tó tóbi jù lọ nínú àwọn orúkọ Ọlọ́run ó fara sí síbẹ̀ hùn. Ẹ wá jẹ́ a gbọ́. Ṣé ẹ ti mú gègé àti pépà? Ẹ ti mú fèyí àti bíkì? Àbẹ́ẹ̀kọ́? Àbíbi ẹ ti ń ká nǹkan lórí fóònù yín hùn náà, ẹ bá wa kálẹ̀ àbí kẹ́ kọ́lẹ̀. Ọ̀hún náà ni Allahumma, ẹ̀yin náà fi máa bẹ́lọ́n mo bùn yín. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ìkanu nínú àdìkárò ọ̀hún kí n tó mú wálẹ̀ kan sí, ẹ ṣeun. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadun. Ìkànnù. Ẹlẹ́ẹ̀kejì òun náà lọ báyìí. Allahumma inni as'aluka bi anna lakal hamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a as-samawati wal ardi ya zal jalali wal ikrami ya hayyu ya qayyum inni as'aluka al-janna wa a'udhu bika minan nari. Ẹ gbọ́, ìtumọ̀ náà wálẹ̀ kan sí kí n tó máa lọ sórí ẹlẹ́ẹ̀kẹta, mẹ́ta ni. Ẹ ṣàǹfààní ń bẹ̀rùn, ẹ dè é mọ́lẹ̀, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma inni as'aluka bi anna lakal hamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a as-samawati wal ardi Ya zal jalali wal ikrami, ya hayyu ya qayyum, inni as'aluka aljanna wa a'udhu bika minan nari. Ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta ni ẹ̀dẹ̀ òun náà mọ́lẹ̀ dáadáa. Allahumma inni as'aluka ya Allah bi annaka alwahidu al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadun an taghfira li zunubi innaka antal ghafurur rahim. Ẹgbọ́n òun náà lẹ́ẹ̀kan sí. Allahumma inni as'aluka ya Allah bi annaka alwahidu al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadun an taghfira li zunubi innaka antal ghafurur rahim. Mẹ́tẹ̀ẹ̀ta nu ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣé ti dé mọ́lẹ̀? Ẹ̀ka rẹ̀ láyé, ẹ fi máa bẹ lọ́hùn, Ọlọ́run fi gbogbo àṣẹ kòńgẹ́ bíbọ̀ àdúrà. Lẹ́yìn náà mo mú àzùkárì kan wá ní ẹ̀yìn tí mo sọ pé Sáàdù búni Àbí Waqas lọ́gbà wá. Ó ní arákùnrin kan wá bá Ànábì wa Muhammad, arákùnrin Lárúbáwá kan, jaa arabiyyun ila rasulillahi sallallahu alayhi wa sallama. Ó ní arákùnrin Lárúbáwá kan wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá ń sọ fún Ànábì wípé alimni kalaman aquluhu. Ó ní fi màmí àwọn gbólóhùn kan tí máa wí, kọ́ mi. Ànábì wa ní kúl, ọya máa wí tẹ̀lé mi. Ẹ̀yin náà máa wí bẹ́ẹ̀ tí ń wò mí lórí Sunna TV Yorùbá yín bẹ̀ wọn ni. Tẹ́ ẹ bá gbàgbé gbólóhùn náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakimi. Ẹ̀gbọ́ onígbólóhùn náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakimi. Gbọ́ dáadáa, ó ti yé. Ìtàlẹ̀ mọ́mọ́ ní kí arákùnrin náà Lárúbáwá tó wá bá nìkan máa wínú. Ńgbà Lárúbáwá wá gbọ́ gbogbo ẹ̀ tó wí tẹ̀lé Ànábì délẹ̀, ó ní fàháwùláyì li rabbi, ìránṣẹ́ ńlá Muhammad, gbogbo tó ní wí Ọlọ́run ló ní, famali tèmi ń gọ́ mbẹ́. Tẹ́ bá rántí, onígbàgbé làwọn ọmọ Ádámọ̀dé àfikà máa náà wálé tí ń gbogbo gbà. Ọwọ́ ní èwo ń tèmi ń bẹ̀ o. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọwọ́ ní kúl, tó bá rí bẹ́ẹ̀ ọya, tó bá ti wí délẹ̀ báwọn débi la hawla wala quwwata illa billahi al-aziz al-hakim ni, wá wí gbólóhùn yìí wípé Allahumma ghfirli warhamni wahdini warzuqni. Rawahu Muslimu, àrínú ẹgbà wa Muslimu ní jẹ́bẹ̀. Ó ti yé. Tó bá wí gbólóhùn ní délẹ̀, kó wá wí gbólóhùn yìí Allahumma ghfirli warhamni wahdini warzuqni. Sọ ti yé, ẹjẹ́ tó wí lẹ́ẹ̀kan sí. Gbólóhùn náà láti bẹ̀rẹ̀ ni la ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakimi. Allahumma ghfirli Warhamni wahdini warzuqni. Ẹ̀yin náà fi kún tẹ́ tí ń fi ń ṣàdúrà tẹ́lẹ̀, tẹ́ tí fi ń bẹ lọ́hùn tẹ́lẹ̀, ẹ máa lò ó. Látọ̀dọ̀ Anábì wa Muhammad ni o, sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Tó ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mọ̀rọ̀ wá lórúkọ Ọlọ́run. Àwọn àdìkár tá mú wá fún ara wa ní gbogbo ìgbà lórí ètò wa yìí, tá a mọ̀ ní alẹ́ àdìkárù annabawiyya, tá ń bun ara wa ní gbogbo ìgbà yìí, mo máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé a ò gbọ́dọ̀ fojú kéré ẹ̀, a ò gbọ́dọ̀ fojú rénà rẹ̀. Ó ti yé, a gbọ́dọ̀ fi ọwọ́ ọkọ̀ jẹ́ nǹkan mú nǹkan ni látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad tí gbogbo wa mọ̀ wípé kò kí ń sọ̀rọ̀ fẹ́nu, ntọ́lọ́mbá ní kó wí náà ní máa ń wí. Tó bá wá rí bí ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹnì kọ̀ọ̀kan wa ó yẹ ká gbìyànjú kí àwa náà máa lo àwọn àdìkárù yìí, àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a mú wá fún ara wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin kan ẹ béèrè nípa sayyidul istighfar. Ìbádà kẹ́ ẹ máa rìvásì sẹ́yìn díẹ̀, kẹ́ ẹ máa lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kọjá lórí ètò yìí, nítorí a ti wí fún wa wípé lórí YouTube náà, tẹ́ bá tẹ Sunna TV Yorùbá bẹ̀ yóò kó wá. Ẹ dé mọ́lẹ̀ ẹbẹ̀ hùn, ẹ láǹfààní àti tuntun gbọ́ tún wò dáadáa. Sayyidul istighfaru ọ̀hún, òun náà ni Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ó ti yé, sayyidul istighfar nù, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n kó yáfi èmi yín ẹlẹ́sẹ̀ jọ ń gbogbo wa, Ọlọ́run kó yáfi wa. Naam, adhkar tí a máa ń ṣe lówùúrọ̀ àti àṣálẹ́hùn, ẹ jẹ́ mú wá lọ́wọ́ bá ti máa ń ṣe lásàálẹ́. Òun náà ni Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Sóyé, ẹ rí pé tó bá jẹ́ òwúrọ̀ ni wa ilayka an-nusur ní ó máa jẹ́, ó ti yé. Ṣùgbọ́n nírọ̀lẹ́ wa ilayka al-masir. Ẹ jẹ́ tó mú wálẹ̀ kan sí, nírọ̀lẹ́ la máa wí báyìí: Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahaya wa bika namutu wa ilayka al-masir. Tó bá já sí pé lásàálẹ̀ ni ọwọ́ tá fi wí nìyẹn, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, sàǹdè mọ́lẹ̀ dáadáa, ẹ̀dẹ̀ mọ́lẹ̀ o, nítorí wípé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò wá lọ lásán. Tó bá jẹ́ òwúrọ̀ ni a ní Allahumma bika asbahana, bika asbahana wa bika amsayna wa bika nahaya wa bika namutu wa ilayka nushur. Só ti yé tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn adhkar tí a fi ṣe ra wa láǹfààní lọ́jọ́ tòní, ká sì mọ̀ dájú wípé gbogbo adhkar yìí Ọlọ́run pàṣẹ rẹ̀ fún wa nínú Kùránì ni. Alámọ̀mọ́ kì í sọ̀rọ̀ fẹ́nu àti mọ̀ bẹ́ẹ̀, wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ntọ́lọ́mbá ni ó wí náà ni máa ń wí, nítorí wípé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wasabbih bihamdi rabbika qabla tulu'i shamsi wa qabla ghurubiha. Ó ti yé báwọn. Ìtumọ̀ eléyìí ni wípé àzíkìrí òwúrọ̀ tá ń ṣeun àti tàṣálẹ́hun, Ọlọ́run pàṣẹ rẹ̀. Ẹ gbọ́, sabbih bihamdi rabbika qabla tulu'i shamsi, wa qabla ghurubiha. Ìtumọ̀ ẹni wípé ṣàfọ̀mọ́ Ọlọ́run, ṣàzíkìrì lówùúrọ̀ ṣáájú kóòrùn ó tó yọ, lásàálẹ́ ṣáájú kóòrùn ó tó wọ̀. Ó ti yé wa báwọn. Láfi ní àwọn àdìkáàrù tó jẹ́ tòwúrọ̀, anáwọn èyí tó jẹ́ tàṣálẹ́. Àwọn míì ń bẹ bá ti wí lówùúrọ̀ náà Láwí lásàálẹ́. Lápèjúwe, hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bákan náà ní lówùúrọ̀, bákan náà ní lásàálẹ́. Bákan náà ní àdìkáàrù kan bẹ tọ́pọ̀lọpọ̀ kọ̀kọ́ bí ara sí, òun náà ni a'udhu bí kalimatillahi tammati min sharri ma khalaqa. Bẹ́ẹ̀ sì ló ní a'udhu bí kalimatillahi tamma min sharri ma khalaqa. Kò sí wàhálà mẹ́wọ̀n. Gbogbo àwọn nǹkan tí máa ń ṣe ní sùtá ní wọn ní lè ṣe wọ́n sùtá, àfi tí gbàgbọ́ ọba sí lára rẹ̀ lókù. Àwa ti dán wò lọ́pọ̀lọpọ̀ tá a sì rí bẹ́ẹ̀, wàláhì láàdìm. Ó ti yé. Òun ni wípé arákùnrin kan wá sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ìrà Ànábì, agége kan máa ta mí, ọmọ bùnmí sán lánàá. Ọ̀ Ànábì ní tó bá já sí wípé nígbàtí ilẹ̀ rọ̀ lánàá ni lọ bá wí gbólóhùn a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaqa, ó ní lam tadurraka. Ó ní tó bá wí gbólóhùn ni kò ní lè ṣe ọ́ ní sùtá tó ṣe ọ̀hún, bó ti sán ọ̀nù kò ní sán ọ. Lèmi náà fi ní mú wá lórí ètò Adhkaru Nabawi lórí Sunna TV Yorùbá lọ́jọ́ tòní wípé ẹ̀yin náà ẹ máa wí gbólóhùn ni wípé a'udhu bí kalimatillahi tammati min sharri ma khalaqa. Ẹ máa wí, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, yóò bá rọrùn dé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Lẹ́yìn náà, ọmọ ìyá mi, mo ń fún wa lẹ́ẹ̀kan wípé nígbàtí a bá wí lówùúrọ̀, a tún láǹfààní ká wí lásàálẹ́ ní gbólóhùn míì. Bàbá wa Abi Huraira nínú ẹgbà wa ọ̀rọ̀ lọ́dọ̀ wọn ni wọ́n sọ fún wa wípé Ànábì wa Muhammad jẹ́ nìkan tó bá jí lówùúrọ̀, a máa pé Allahumma bika asbahna wa bika musayna wa bika nahaya wa bika namutu wa ilayka nushur. Ẹ̀rínu wọ́n wá ní tó bá dìrọ̀lẹ́ yóò tún wá wí báyìí wípé Allahumma bika musayna wa bika nahaya wa bika namutu wa ilaykal masir. Nínú ẹgbà wà ní bó ti wà nù. Bàbá wa Abi Hurairah radiyallahu anhu, ọlọ́mọba ṣàlékún yọnu rẹ̀ fún bàbá albarika yìí, àwọn ni wọ́n gba ọ̀rọ̀ nìwá. Bákan náà, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó bùn wá ní àdìkárù kan tí ń gbìyànjú àti mú wá ní fẹ́rẹ́fẹ́. Òun náà ni nínú àwọn àdìkárù tá a máa ń wí nígbà tí a bá fi hà lé ibùsùn. Ṣáájú ìyá wa Aisha radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún ìyá wa ìyá albarika yìí àti bàbá tó bí wọn, bàbá wa Abubakar Siddiq, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún àti gbogbo àwọn sahaba al-kiram àtàwọn tó tẹ̀lé wọn lóríṣiríṣiríṣi tẹ̀lé tẹ̀lé bẹ́ẹ̀ títí. Nam ìyá wa Aisha ní Ànábì wa Muhammad jẹ́ nìkan tó bá nígbà tí wọ́n bá fẹ́ lọ fìhà lébùsùn, wọ́n lọ sàlùalá. Tí wọ́n bá sàlùalá bùṣe, wọ́n gbọ́n ibùsùn wọn, wọ́n tún ṣe dáadáa. Wọ́n wá tẹ ọwọ́ méjèèjì, wọ́n fatẹ́gùn sínú ẹ̀ fún ẹ̀. Wọ́n wá ka kúlì huwa Allahu ẹyọkan, kul a'udhu bi rabbil falaqi ẹyọkan, kul a'udhu bi rabbin nasi ẹyọkan. Wọ́n wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára, bẹ̀rẹ̀ látorí, lẹ́yìn orí, ojú, fi kárí gbogbo ara náà. Wọ́n ṣe lákọ̀ọ́kọ́ báwọn. Kọ́dà wọ́n jẹ́ oyé wa wípé bá a bá kàtán báwọn, ká ṣe pọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta sátẹ̀lẹ́wọ́ náà, ká wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára nísìn, látorí lọ dé ẹsẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìyá wa Aisha radiyallahu anha wọ́n sọ fún wa pé àná Muhammad máa ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ó ti yé, lẹ́ẹ̀mẹ́ta. Tọ́ tí n bá ti rẹ̀ ń gbẹ́ tí mo padà dé, ń padà máa yànnà náà ìyún ní sì ṣàpèjúwe bá ti ṣeun Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run níwọ̀n bá báyìí ti gbà mí níbi mo fi kalẹ̀ sí lórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú tá a máa ń kàtà bá fi yà lébùsùn, òun ni bismika wada'tu, bismika rabbi wada'tu jambi. Ẹ gbọ́, bismika rabbi wada'tu jambi wabika arfa'uhu in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihin. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní alfa àtọmọkéwú, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní Alhaji alhaja, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní tálákà àti olówó, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní bá wa lówó bá ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá a kọ́ ká ṣe sùúrù, wàláhì bá a bímọ bá òbí ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Mo ní ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní ìmáàmù àti làdáni, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní aṣáájú àti èrò ẹ̀yìn, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní bá a lówó bá ò ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù, bá bímọ bá ò bí ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Sẹ́ẹ̀sì ń bá mi ká lọ lórí ètò Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bí mo ti ṣe ládéhùn lẹ́ẹ̀kan wípé wọ́n wá yànnà náà ìyún ni tí yàwó Aisha wí fún wa nípa òjíṣẹ́ ńlá Muhammad ni sallallahu alayhi wa sallam, nígbàtí wọ́n bá fẹ́ lọ fi hà lébùsùn, ó ti yé, nígbàtí wọ́n bá fẹ́ lọ fi hà lébùsùn, wọ́n a máa ka kúlì hu Allah, kul a'udhu bi rabbil falak, kul a'udhu bi rabbin nas sátẹlẹwọ́. Àwọn bá wọn ní àyà táwùdá sátẹlẹwọ́ náà pẹ́ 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 lẹ́mẹ̀ta báwọn, wọn ní ọbẹ̀ tó sára sọ́wọ́ o, ẹ̀hẹ́n sáàsì bí mo ti ṣe wọn pẹ́ pẹ́ pẹ́. A wà fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára bẹ̀rẹ̀ látòrí, ó ti yé. Tí a bá fẹ́ ṣe ẹ sáà tí ń wo bí mo ṣe ń ṣe wọn, ẹ bá ti kà á sọ́wọ́ báyìí, bismillahir Rahmanir rahim, ẹ kọ fátẹ́kùn sátẹlẹwọ́ fún ẹ̀tẹ́ fátẹ́kùn sátẹlẹwọ́ bù sí ẹwà kà kúlí mẹ́tẹ̀ẹ̀ta wọn. Bismillahir Rahmanir rahim, kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim, kul a'udhu bi rabbil falaq, min sharri ma khalaq, wa min sharri ghasikin idha waqab, wa min sharri nafathati fil 'uqad, wa min sharri hasidin idha hasada. Bismillahir Rahmanir rahim, kul a'udhu bi rabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nas. Pẹ́ pẹ́ pẹ́. Ẹ wá fi ọwọ́ náà ra gbogbo ibi tí ọwọ́ náà bá dé lára, bẹ̀rẹ̀ látorí báyìí, gbaná lọ́kàn ojú, fi kárí gbogbo ara náà títí lọ dé ẹsẹ̀. A ṣe báwọn lálàkọ̀kọ́ bẹ́ẹ̀. A tún gbìyànjú láti ṣe lẹ́lẹ́kejì kí má wulẹ̀ dààmú àti túnka, kí má bàa gba ara wa lásìkò tó pọ̀. Bí mo ti kà á lẹ́ẹ̀kan, ẹ tún kà bẹ́ẹ̀. Ẹ bá ti tún fún lẹ́rẹ̀, ẹ tún ṣe pẹ́ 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 lẹ́ẹ̀mẹ́ta, ẹ tún fi ọwọ́ náà ra gbogbo látorí báyìí, ojú lọ́tẹ̀lé gẹ́gẹ́ bí ìṣàlẹ̀ Muhammad, láti bẹ̀ lọ gbogbo ara, ẹ fọwọ́ nira gbogbo ara títí lọ dé ẹsẹ̀. A tún ṣe lẹ́lẹ́kẹta fún ẹ, bismillahir Rahmanir rahim, ẹ tún ka kúlí mẹ́tẹ̀ẹ̀ta báwọn.
Ẹ tún ṣe tó ẹlẹ́ẹ̀mẹ́ta sátẹ́lẹwọ́, ẹ tún fi ọwọ́ náà ra gbogbo látòrí bẹ́ẹ̀. Ìyàwó Aisha ni tó bá kúrò lórí ojú lọ́kàn, lẹ́yìn náà gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára. Káwa náà ṣe bẹ́ẹ̀. Nígbà bá ṣe bẹ́ẹ̀ bù sí gbà náà láwa fi ìhà ọ̀tún wa lé ibùsùn. Èyí tá a ti máa ń kọ́ra wa tá a ti mọ̀ tó kéré hun, òun ni bismika Allahumma amutu wa ahaya. A fi ẹ̀gbẹ́ ọ̀tún lé ibùsùn wa, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ó ti yé tó tá a bá ti ṣe bẹ́ẹ̀, nígbà náà a máa jẹ kùsíyù lẹ́nu, a máa ka kùsíyù là ń wí fún ara wa wọn, a máa ka nínú táǹkà nígbà bá fi àlébùsùn náà wọlé tí mo fálẹ̀ kẹ́ni kí n tó lọ rẹ̀ ń gbẹ́, òun náà ni bismika rabbi wada'tu jambi wabika arfa'uhu in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihin. Ìgbà náà kò sí yọ máa lọ ètí ìbẹnu Suratul Baqara àyà 255 ni, Quran chapter 2 verse 255, Quran chapitre 2 verset 255, ó wà ńbẹ̀. Gbogbo alamọ Allahu la ilaha illa huwal hayyul qayyum títí lọ dé al-aliyyul azim. Bàbá tí ń délẹ̀ tiẹ̀, àyà méjì tó gbẹ̀yìn Suratul Baqara, Quran chapter 2 verse 285 and 286 náà, chapitre 2 verset 285, 285 náà, ó ti yé. Èyí ni ní amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat wa 'alayha maktasabat. Rabbana la tu'akhizna in nasina aw akhtana rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Ìparí Bákọ́rà nù. Sóyé wa báwọn, ìparí Bákọ́rà nù. A máa parẹ́ bí bá ń délẹ̀, a máa tún bẹ̀rẹ̀ pẹ̀lú Ayatul Kursi yìí ni títí oorun ó fi wá dé tí ó fi wá gbà lẹ́nu wa, ní tìtorí wípé aago tá a fìgà lébùsùn lámà, a lè sọ pé aago báyìí náà lórun dé lọ sálámà sí wa o, kò sẹ́ńtọ̀ òun nínú ayé. Wàláhì, aago tá a dùbúlẹ̀ ní lámà, ìgbà wo lórun dé a ní màá ń pa rẹ̀. Ó ti yé. Kí la kọ wa rí náà? Kí ni yànga wa náà? Kí là ń wú sí náà? Kí là ń garu sí náà? Wọ́n ní bọ́mọdé bá sùn tọwọ́ rẹ̀ bọ́, ṣé tágbà bá sùn tọwọ́ rẹ̀ ò kí ń bọ́ ni? Gbogbo wa ni, àtọmọdé àtàgbà ni, àtolówó àti tálákà ni, àti wọn náà tó ń ha pé kìnnì kan tó ń bá ṣe tí ọba jẹ́ ewé rẹ̀ lókùn kan ní ńgbà ọba ti sùn ó bù ṣe. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nú ayé jàre. Naam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama oúnjẹ oyé wa àwọn adhkar èyí tí a máa ń ṣe ní àṣálẹ́ tí a fi máa ń wá rere tí ń bẹnu alẹ́ nì. Ẹ jẹ́ ń bùn wá ní belenja yìí. Amsayna sẹ́ńtẹ̀lé mi ń bẹ̀. Amsayna lásàlẹ̀ la máa ń kẹ́yún ni. Amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali Wa su'il kibari rabbi a'udhu bika min adhabin fin nari wa adhabin fil qabri. Ìbẹ́lẹ̀ òní o, aburú tí ń bẹ́ẹ̀ nú òru ni kò ní kàn wá bí ti wù ọmọ rere bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó pín káwọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Sẹ́yìn wa báwọn ẹjẹ́ mú wálẹ̀ kan sí kẹ́ ẹ lè dé mọ́lẹ̀. Amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min azabin fin nari wa azabin fil qabri. Ẹ̀yin náà mú kí ẹ fi máa bẹ́lọ̀n ní ìrọ̀lẹ́. Oore tí ń bẹnu ilẹ̀ tó sùn ní òun ni ọmọ jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa, aburú bẹ̀ àní mà ó. Ọlọ́run mọ̀ dáàbò rẹ̀ bò wá. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, eyín ni ọlọ́ọ̀bọ̀n tọ́. Mo wí fún wa lẹ́ẹ̀kan wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa ka kúlí mẹ́tẹ̀ẹ̀ta ní sátẹ̀lẹ́wọ́, yóò wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ bá dé lára, bẹ̀rẹ̀ látorí ojú fi kárí gbogbo ara náà. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún jẹ́ ó yé wa wípé nínú àwọn adhkar tí a máa ń ṣe, alámọ̀ máa bẹnu àlọ́ àlá ni o, kẹlẹ́bẹ̀ làwọn náà gbọ́dọ̀ máa bẹnu àlọ́ àlá, ẹjá sábà rẹ̀ kọ́ mọ́ wa lára sọ́nà náà Muhammad. Nínú àwọn àdúà tí èèyàn tó máa ń ṣe, nítorí wípé tí a bá wò ó nínú ẹgbà wa Bàráyì ọmọ Azib radiyallahu anhu, ó sọ báyìí fún wa wípé Ànábì wa Muhammad ní nígbàtí ọba fẹ́ lọ fi hà lébùsùn, ẹ̀gbọ́ ìzá àtẹ́ìtà màdìjáàkà ọ̀gbọ́, ó ní fatawadda. Ó ní nígbàtí ọba fẹ́ lọ fi hà lébùsùn tó fẹ́ lọ sùn, ẹ̀sìn tẹ́ ní ṣe ẹmọ̀ pé oorun lọ́kàn tẹ́ fẹ́ lọ sùn, Ànábì ní lọ sàlùwàlá gẹ́lẹ́ bó ti mọ́ ń sàlùwàlá fi kírun ni. Wàyí ò nígbàtí ọba fẹ́ fi hà lébùsùn nísìn, jẹ́ kí ó jẹ́ ìhà ọ̀tún lọ́kọ̀ọ́kọ́ fi lébùsùn. Ẹlẹ́wà janupa kẹ bọ́ sí kàkà, kẹ bọ́ sọ́wọ́ òsì, kẹ bọ́ sí bákan bákan, ó ti yé. Ṣùgbọ́n ìdọ̀bálẹ̀ ọ̀dá o, ká sojú délẹ̀ báwọn gbalaja báwọn kódà kódà rárá, iṣẹ́ àwọn èrò náà ni ọlọ́mọdé àmà. Naam, ṣáájú ìhà ọ̀tún wa lákọ̀ọ́kọ́ fi lé ibùsùn wa. Ànábì ń sọ bẹ́ẹ̀ fún Bàrá yìí ọmọ Azbi yìí. Ó ní nígbàtí ọba fẹ́ fi ìhà lébùsùn, jẹ́ ó jẹ́ ìhà ọ̀tún lọ́kọ̀ọ́kọ́ fi lébùsùn. Wákùl máa wá wí gbólóhùn yìí, ẹ jẹ́ káwa náà jàǹfààní ẹ̀. Gbólóhùn náà ni Allahumma aslamtu nafsi ilayka wa wajjahtu wajhi ilayka wa fawwadtu amri ilayka wa alja'tu zahari ilayka ragabatan wa rahabatan ilayka la malja wala manja minka illa ilayka amantu bi kitabika alladhi anzalta wa bi nabiyyika alladhi arsalta. Alámọ̀ọ́mọ̀ ni tọ́lọ̀mbá ní kọ́lọ́jọ́ dé lóru náà, ó ní mítà alal fitra, ó kú sórí tọ́lọ́n tànábì, ọgbọ́ ó kú lẹ́ni mímọ́, kò kún kèfèrí. Ẹ máa gbọ́, Ànábì wá sọ fún mi pé wọ́n jẹ́ ó já sí pòun ní tọ́ máa kà gbẹ̀yìn nínú gbogbo ń tàn kà lórí ibùsùn ni.
Ó ti yé dájú pé pàtó tí sàlọ̀ àlá, ó dórí ibùsùn, ọgbọ̀n ibùsùn, ó tún ibùsùn ṣe, ìwọ náà máa ṣe bẹ́ẹ̀, kémi náà máa ṣe bẹ́ẹ̀. Bàbá ti ṣe yún nìṣán, á jòkó, á tẹ́wọ́ wa méjèèjì, á fatẹ́gùn sínú rẹ̀ báni Muhammad ti máa ń ṣe ni. Á ka kúlì huwa Allah, á ka kúlì a'udhu bi rabbil falak, á ka kúlì a'udhu bi rabbin nas, á sì ṣe púẹ̀ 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 sátẹlẹwọ́ ní lẹ́ẹ̀mẹ́ta, á fi ọwọ́ náà ra gbogbo ara wa látorí títí lọ dé ẹsẹ̀. Lálàkọ́kọ́ á tún kà, lẹ́lẹ́kejì á tún fi rárá bẹ́ẹ̀, lẹ́lẹ́kẹta á tún kà, á tún fi rárá bẹ́ẹ̀, á fi hàn lébùsùn. Bismika Allahumma amutu wa ahya. Kùrùsíyù ti ń lọ, amánà náà ti ń lọ, gbogbo tá a bá túmọ̀ ti ń lọ láwọn tá a kà lórí ibùsùn ni. Ayédùbúlẹ̀ lásán báwọn jàre ọmọ ìyá mi. Ìwọ ń kọ́ fíìmù ló wo ló fi sun, àbí ẹbí kìíní yìí ló gbé síbẹ̀ lọ ń wo, ọ̀sán wo fíìmù, ọ̀sán wo, ọ̀sán wo, ọ̀sán wo náà ni. Fíìmù ló wo tó ọrùn fi dé, fóònù ní kú fún rẹ̀ ni. Kódà báwọn mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, kódà kódà a sùn lórí àdìkárì ni, a sùn lórí ìrántí Ọlọ́run ní ọmọ ìyá mi. Ìṣe ni ọ̀dá kẹrin ọ̀pọ̀lọpọ̀ alẹ́ tẹ́lì ní owó tí ó fi sùn, yóò tàn tẹ́lì kalẹ̀ báyìí ní ọmọ wo ni yóò lọ ń wo fíìmù. Bẹ́ẹ̀ ni lórí kíní àlókàmádó síta ń kó káàkiri yìí náà, àgàgà Android tá ń fọwọ́ gbá ojú rẹ̀ yìí, èyí ó sì léwu fún ọ. Fóònù tó gbé síbi ìrọ̀rí ni ó léwu fún ọ fá. Fóònù kọ́ wà ní àlè káà sí ọ tó o bá fẹ́ sùn, kì í ṣe kó wá sùn pẹ̀lú fóònù. Ẹja sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n yà ń bẹ̀ ní o, bí àwọn dókítà wọ́n ṣàlàyé fún ọ. Naam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tẹ́ ọ̀yẹ́ bá tán lóru ni ọ̀tán lórí Ìsìláàmù ni. Ọmọ ìyá mi, sáwà náà yóò mú ma báyìí, sáwà náà yóò mú ma báyìí. Bákan náà, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn tá a tún Mẹ́kà èyí tí Huzaifa gbà wá fún wa, onídájú ń ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam nígbàtí ọba fẹ́ lọ fi hàlébùsùn, nínú àwọn tuntun máa ń kà tó sọ fún wa ní wípé Allahumma kini anzabaka yawma tab'asu ibadaka. Ó ní Ọlọ́run lámí bí ìyá rẹ̀ o lọ́jọ́ tó fẹ́ gbé àwọn ẹrú rẹ̀ dìde. Ẹ dákun, tí máa Ànábì Muhammad ń ṣe Ọlọ́run fi máa ṣerú àwọn àdúrà yìí, kí ni tèmi yín táwọn ní máa ṣe? Ẹjá wa náà kún fún àwọn ìbẹ́lọ́n bẹ́ẹ̀, ìbẹ́lọ́n bẹ́ẹ̀, ìbẹ́lọ́n bẹ́ẹ̀ nínú àwọn àkàr tí a mú wá fún ara wa ní ọjọ́ tòní. Ẹ bá ń gba ilé ilẹ̀ kan sí tánàbí ń sọ fún Bàrá ọmọ Adìbì ni, ọmọ Adìbì pé wí jẹ́wọ́ jẹun tó máa wí gbẹ̀yìn nígbà wọ́n bá fi àlébùsùn. Ẹ jẹ́ kí èmi yín náà káwa náà kọ ká dé mọ́lẹ̀ dáadáa. Òun náà lọ́lọ́ báyìí. Allahumma sẹ́ńtẹ̀lé mi. Gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà tẹ́ ń wò mí, ojú tẹ́ fi ń wò ní fọ́. Ẹ máa dé mọ́lẹ̀ dáadáa, kọ́ máa lọ lásán rárá. Alẹ́ má láǹfààní. Ikú ọ̀sọ̀gbà tí ń bọ̀ wá lèmi fi máa ń sọ fún wa pé ká máa palẹ̀ máa kìyàmà ní gbogbo ìgbà, ṣùgbọ́n ẹlòmíì fẹ́ gbọ́ ní ọ àbáyọ ọmọjúkú lọ láyé tiẹ̀ ọ̀dà báwọn ọ̀fẹ́ ọkọ̀ ikú òde ńjọ́ kan. Káwọn máa rìn ńlá nàá Muhammad sallallahu alayhi wa sallam, kí ni fi dáa torí láyé jàmá kò sí. Naam, èyí tó fi hazgar ṣe bọ́fọ̀ lọ́lọ́ ha sórí, àbí ọfọ̀ ni wọ́n ń pa tiẹ̀, ọfọ̀ ló pè é. Dákun torí Ọlọ́run, pa ọfọ̀ nìtì, bẹ̀rẹ̀ sí ní máa lo azkar, azkar. Olórí azkar náà sì ni la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ànábì Muhammad wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Nítorí ẹnìkan béèrè lọ́dọ̀ Ànábì Muhammad wípé eré ànábì, àwọn pẹ́pẹ́ fúru inú ẹ̀sìn yìí mọ̀ pọ̀ o, dákun ràn mí lọ́wọ́, kí ni màá wí, bóun ní ti ṣe? Ànábì ní má jẹ́ kí ẹnu rẹ̀ ó pasán níbi àdíkìrì. Ẹ gbọ́ mi, ó ní má jẹ́ kẹnu rẹ̀ ó gbófo níbi mímá ṣe àdíkàr ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ fẹ́ wàṣọ yọ́ ṣe àdíkàr. Bí mi náà ti wọ̀ yí tí mo wọ̀ yí mo ti wí. Alhamdulillahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Wallahi mo wí bẹ́ẹ̀. Tó bá lọ já sí gbàsọ tuntun ní, ó ti yé, tó bá já sí gbàsọ tuntun ní, tá a gbà lọ́dọ̀ télọ̀, àbá lọ rán, àbá lọ rà ní ríná báhùn, prêt-à-porter àbí ṣé orúkọ tí wọ́n ń gbénu, Gbé lẹ́ẹ̀kan náà wọ́n máa lò àbí? Tọ́ nígbà fẹ́ kọ́kọ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́ ni, kì bá jẹ́ jacket and trouser, kì bá jẹ́ chemise pantalon, kì bá jẹ́ níkà short, kì bá jẹ́ débàdẹ́, kọ́dà kọjá underwear, ó ti yé. Àkọ́kọ́ tá a fẹ́ kọ́kọ́ lónìí ń tá wí ní Allahumma lakal hamdu anta kasawtanihi as'aluka min khairihi wa khair ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Aṣọ tuntun fún ìgbà àkọ́kọ́, ṣùgbọ́n ṣàǹgbélé iná ìgbà tó jẹ́ tuntun fún ìgbà àkọ́kọ́ mo ti wí. Lẹ́yìn ẹ̀ ìtọ́kàn tá a máa wí ni AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghayri hawlin minni wala quwwati. Àwa jáde láàárọ̀ mọ̀ yára kan lọ́wọ́ aṣọ tuntun, ṣàǹgbọ́ tó ládùúgbà táwa náà ṣe fún ó ẹ bá yóò mọ́ni Muhammad mẹ́rin bẹ́ẹ̀ tí ń wò mí ni sallallahu alayhi wa sallama. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgì ànábì. Tàbárẹ̀ nìkan tó wọ aṣọ tuntun, àdúrà tá a ṣe fún ni ilbis jadidan wa ish hamidan wa mut shahidan. Ilbis jadidan wa ish hamidan wa mut shahidan. Gbólóhùn táwí fún ẹni tá a rí tọwọ́ aṣọ tuntun nù. Ẹ dákun, bó láti rí tayọ ní Islam? Wàláhì inú Islam láti rí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọdọwọ́ mi ọdọwọ́ tìyín náà. Ẹ máa rántí wípé ọ̀rọ̀ ìrántí Ọlọ́run ọba yìí ní gbogbo ìgbà ní Ọlọ́run ròyìn àwọn ẹni rẹ̀, ó ní alladhina yazkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim. Ó ti yé. Wa yatafakkaruna fi khalqi samawati wal ardi. Suratul A'raf kọ́nù àbí? Allahu akbar. Àbí Ali Imran? Ali Imran láti rí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, eléyìí ń sọ fún wa wípé ìrántí Ọlọ́run ní gbogbo ìgbà ni. Kọ́lá bá ní Muhammad jókòó, ẹnu ẹ̀ gbé lásán máa ń ṣe zikiri náà ni. Àwọn ń kọ́, Ọlọ́run ní ó ṣàánú wa pẹ̀lú fóònù o. Bọ́kọ wọlé, fóònù ni. Bíyàwó náà wọlé, fóònù ni. Báǹtí wọlé, fóònù ni. Bíbọ̀dá wọlé, fóònù ni. Àwọn ọmọ tí wọ́n ti ń lò náà, fóònù ni. Kó wá sàwà lórí fóònù. Ètò ọtún wá burú, gbèsè irun bẹ lọ́rùn yín tẹ́ ẹ fi dé. Ńgbà ẹ̀ wá darí dé, èyí tẹ́ ẹ fi lọ rọmi ságé tẹ́ sàlọ̀ àlá tẹ́ lọ kírun, fóònù lẹ́tún dì mọ́. La ilaha illallah Muhammadu Rasulullah. Ó ní àwọn mẹsáàgì kan ti ń wọlé látòwúrọ̀, òun ọ̀ láǹfààní kó ń gbọ́, ọ̀sẹ̀ fẹ́ máa wá gbọ́ ní ìsìn. Á ò sì bẹ̀rù Ọlọ́run olókọ̀ ọ̀yá. Olókọ̀ afá ẹjẹ́ àjọ bẹ̀rù Ọlọ́run. Kárántí ọjọ́ gbalaja, kárántí ọjọ́ àti sun wa, kárántí ọjọ́ tá a sọ fáyé gbó dìgbà. Mo ní àyà yìí bẹ́ẹ̀ nù Suratu Ali Imran, ẹ̀yìn bẹ̀ láti rí ẹ̀ lọ́wọ́ à ń bẹ̀ wọn dáadáa, á rí ń bẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọba wa Huzaifa ni àti bàbá wa Abi Dharri, wọ́n ní oúnjẹ ńlá Muhammad, ọlọ́mbà yọ́nú sí àwọn méjèèjì. Wọ́n ní oúnjẹ ńlá Muhammad jẹ́ nìkan nígbà tí ó bá fẹ́ lọ fìhà lébùsùn, fífi hà ọ̀tún lé báyìí, yóò ní bismika lahumma ahya wa amutu. Sàgbé ó tún lè wá bẹ̀yẹn nígbà tó jẹ́ látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallama. Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Kí n tó máa lọ ní ọjọ́ tòní, kí n tó máa sọ̀kalẹ̀, adhkar mẹ́ta, ìbẹ́lọ́hun mẹ́ta tí mo mú wá pé ó kọ Ọlọ́run tó tóbi jù ló fara sí síbẹ̀ ní ẹ jẹ́ mú wá kí n tó máa lọ. Wáyà yín ṣẹ̀ṣẹ̀ ń sí Sunna TV Yorùbá ní nǹkan ti kọjá tẹ́ ẹ̀ mọ́, ìrántí níwọ̀n bá ráńpẹ́ mẹ́ta ní wọ́n wà kálẹ̀ ọkọ̀ kan. Àkọ́kọ́ ń bẹ̀, Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Enínú ẹlẹ́ẹ̀kejì, Allahumma inni as'aluka bi anna laka alhamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a samawati wal ardi ya zal jalali wal ikrami ya hayyu ya qayyum inni as'aluka aljanna wa a'udhu bika minan nar. Ẹlẹ́kejì nu.
Ẹlẹ́ẹ̀kẹta, Allahumma inni as'aluka ya Allah bi annaka al-wahidu al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad an taghfira li zunubi innaka antal ghafurur rahim. Ọlọ́run má ṣe yìí láwìí má ṣe lágbọ̀mọ̀ fún ẹ̀yin náà, má ṣe láwò má fẹ́yìn náà. Wọ́n bàbá albarka, wọ́n yá albarka tẹ́ ń wo Sunna TV Yorùbá, ojú tẹ́ fi ń wo ní fọ́ àwa náà. Ọlọ́run mọ́jà tẹnu gbó lọ ní àyín, mọ́jà hàn wá ọlọ́, mọ́jẹnu náà wọ́ àwa láàmà wá ẹ̀yìn láàmà bá pẹ̀lú yọ̀ǹda. Ojúlẹ̀ṣẹ̀ wa Sunna TV, Ọlọ́run mọ́jẹ̀ òjóná, mọ́jẹ̀ òjájọ́ rẹ̀yìn láéláé. Gbogbo àwọn ẹnjìníà, àwọn amójú ẹ̀rọ wa, Ọlọ́run bá kún yín o, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilé àtọ̀nà wọ̀ ní dàrú. Tọ́wọ́ lọ́jọ́ àlùkìyàmà, mọ́jẹ̀ àfa àwọn iṣẹ́ olóore wa yìí san gbèsè lọ́jọ́ àlùkìyàmà, jẹ́ àjọba mi ó ti lérè níwájú Ọlọ́run lọ́jọ́ àlùkìyàmà. Jọ́rọ̀ wa ọjà àlìjánà, mọ́jẹ̀ ọjà ná, mọ́jẹ̀ àṣẹ sikal tẹkiníkì inú náà ká tó wà àlìjánà. Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima manata wala yanfa'u zal jaddi minkal jaddu. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.